Ah, ǹjẹ́ ẹ ti gbọ́? Gbogbo àná ní United Nations, mo ṣeré o. Gbogbo beginning of United Nations. France náà ti recognize the state of Palestinian. Òun náà lẹ ti gbọ́ yẹn. Shettima náà ti dé New York. Ṣé rántí pé Shettima ní ọdún kan ó jẹ́ kó yé wa pé right of Palestinian, wọ́n gbọ́dọ̀ respect ẹ̀, pé wọ́n gbọ́dọ̀ respect ẹ̀tọ́ àwọn Palestinian táwọn náà ní àwọn fẹ́ dá dúró. But kí ló dé tí President Shettima tí kò fi respect right àwọn ọmọ Yorùbá? Tẹ bá rántí pé Shettima ní "Restructure my foot." Kí lẹ̀yin rí sọ̀rọ̀ náà? United Nations General Assembly ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo New York, mo kí yín. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ bá mi fi sínú comment section. Kí lẹ̀yin rí sọ̀rọ̀ náà?